Hello everyone, welcome to Toyeen Talks. Yèyé Bẹ́wàjí, Yèyé àwọn ayé, Àbíkẹ́ Jagaban, ó jáde, ó ló tún ti ṣẹlẹ̀ o. Ó nígbà yẹn tún ti dé tó jẹ́ pé àwọn máa ń ran àwọn aláìní, the less privileged, àwọn máa ń ràn wọ́n lọ́wọ́. Ó dẹ̀ sọ a lot of things tẹ́ ní láti gbọ́ fún ara yín. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ Yèyé Bẹ́wàjí, Yèyé àwọn ayé. Thank you for watching. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tá a máa ń ṣe give away wa, ẹ má jẹ́ ká gbàgbé. Ọdún tuntun tó ti dé, àtẹ̀mí àtẹ̀yìn kọ́lọ́run tí ẹ̀ pa wá mọ́ lásán, kó dá wa sí títí dìdá yìí, ó tún ṣojú ẹ̀mí wa despite gbogbo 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 èròǹgbà èṣù. Àmọ́ bí ènìyàn kọ́ lọ́lọ́run rí. This is how we'll be coming out every time, looking more beautiful, looking radiant, to the scorn of the Satan. We'll be coming out looking stronger, looking finer, and looking more promising for the future on this platform. Àtèmi àti yín ní o, despite the fact pé I don't get to see all of you physically, but your appearance, your presence here, it says a lot about those people that has been supporting this platform endlessly. So thank you so very much. I appreciate gbogbo yín pátápátá. This is the season again. If I àti ìbọ́ta, àwọn èèyàn tí ń fún wa ní nǹkan, gbogbo nǹkan tá a máa fún àwọn èèyàn. Irú ẹ̀rọ yìí ń sìn, mo ti jí ń sìn, èèyàn kan ti send ìrẹsì báyìí. In fact, iṣẹ́ rí Nàìjíríà, tẹ́ bá àwọn tó ń gbé lẹ́kọ̀ọ́ tẹ́ ọwọ́ yín tó ẹnu, á kí yín kú oríire o, pé Ọlọ́run ò jẹ́ kí títí yín ta, because àwọn míì gbé ìlú òyìnbó pàápàá, wọn tọrọ bára láti ìlú òyìnbó, ọwọ́ wọn ò tẹnu, wọn ò balance débẹ̀. So ìwọ tó wà lẹ́kọ̀ọ́ tọ́wọ́ ẹ tó ẹnu, tó gbégbá bára kó tó jẹun, kó tó yó, kó tó jẹ èèyàn, á kí yín kú oríire. Àwọn tó wá ń gbégbá ẹ̀ náà lẹ́kọ̀ọ́, a gbàdúrà fún yín pé ẹ máa bá àánú pàdé. Bó ṣe rí lọ́dún yìí kò ní rí bẹ́ẹ̀ lọ́dún tó ń bọ̀. Ọlọ́run ọba á yí situation yín padà, á fún yín ní orin tuntun láti kọ lágbára Ọlọ́run. Àdúrà tá a gbà fún yín nìyẹn pé ẹ̀yin náà bá àánú pàdé, nítorí kò sẹ́ni tó hùn. Tẹ́ bá ní ká béèrè, kò sẹ́ni tó hùn. Thank you so very much, BJ's Accessories. Kò sẹ́ni tó hùn, but ìka ò dọ́gba. Bí ṣe máa ń sọ fún yín pé bá ṣe dá Táyé kọ́ la ṣe dá Kẹ́hìndé. Àníwọ̀n bá tí àwọn bá dẹ̀ ti mọ gbogbo àwọn nǹkan yìí pé, well, life is not about race, it's about grace. The fact that you don't see yourself as someone with oore ọ̀fẹ́ lẹ́ni kò mí pé kò ní ṣẹlẹ̀ lọ́la. Ẹ ṣáà rántí pé step by step lọ́rọ̀ lé ayé. Yes, àwọn tó ń ṣẹlẹ̀ fún lẹ́ni akọ́pẹ́ ní ló máa ṣẹlẹ̀ fún wọn ni, àwọn tó máa ṣẹlẹ̀ fún lọ́la àti mọ̀ ṣé mo pé kò sẹ́ni tó rọ̀la. Àná àtẹ̀ní nìkan ni gbogbo wa rí. So as long as you don't know what tomorrow holds for you, do not lose hope. Do not see yourself like a loser or like a non-entity in life. No, everybody is assigned to take their race at their own appointed time. Eré tó bá yẹ kó o sá lọ́la, bó bá fẹ́rẹ̀ sí ní fèèní sá, ó lè má rí débi, ó lè má gbé débi tó ń lọ. Bó bá jọ́la la kọ fún ẹ̀fà, àwọn tó ń sá tí wọ́n lẹ̀ lé níjọ́ ta kọ fún wọn náà tọ̀, àmọ́ kò sẹ́ni tí ò ní débẹ̀. Àfún gbogbo ẹ̀dá tó ní ìtẹ́lọ́rùn nínú gbogbo nǹkan tọ́lọ́run bá ń ṣe fún you, just be thankful, like, "God, I thank you," because ibi tí wọ́n ti gbé ń sunkún oúnjẹ, tó ń sunkún aṣọ yẹn, ibẹ̀ lẹ́lòmíì ti gbé ń sunkún omi, bómi ṣe cheap tó. Ẹlòmíì tí wàá rómi, wọ́n róúnjẹ, àwọn ń sunkún àlàáfíà. Kí ló dé tó dúpẹ́ tiẹ̀? Ṣọpẹ́ tiẹ̀ mẹ́. Ẹ̀dá tí ò tí kú, wọ́n ní kò tí kọjá àti jẹun elérin. So if you believe in yourself and you believe in tomorrow and you know that God is alive and He is more than able and capable of handling your situation, just leave everything at His feet and just believe that ọ̀la máa dà. Èní lè má dà, but I can assure you that tomorrow ọ̀la máa dà, wàláì. So dúpẹ́ tiẹ̀ ní gbogbo ipò tó bá wà ó. Tó bá rí ibi tó ń lọ lẹ́ẹ̀mẹ́wàá, ọlọ́nkọlẹ̀kùn lágbájá, wọn tí fún ẹ lówó, wọn fún ẹ nǹkan tó fẹ́, má torí ẹ̀ bá wọn jà. Nǹkan tí wọ́n fẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní lọ́wọ́, wọn ò rà àlàáfíà tán máa fi lò ó, wọn ò rí fọkànbalẹ̀ tán máa fi lò ó. So dúpẹ́ títí ẹ̀. Gbogbo ohun tí ó tó ló máa tó, ó dẹ̀ máa tún ṣẹ́kù. So gẹ́gẹ́ bí n ṣe ń sọ lọ pé this is our month, and next month, the month tá a máa ń ṣe give away to the less privileged. Gbogbo àwa tá a wà lókè òkun, tẹ́jẹ́ ọmọ ẹgbẹ́ wa, tẹ́jẹ́ ọ̀rẹ́ wa, tẹ́jẹ́ follower wa, Torí ẹ̀ la ṣe pin àwọn account wa, because tí a bá tètè bẹ̀rẹ̀ planning nísìnyí, a nílé. It's dúpẹ́. I see it as a way of saying thank you, God, that by your grace I am able. Ọ̀pọ̀lọpọ̀ láàbí tí wọn ò lè rọ́wọ́ yọ, ọ̀pọ̀lọpọ̀ lákanlẹ̀kùn tí wọn ò ṣí, ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ ṣílẹ̀kùn, àmọ́ igbá kí làwọn náà ó jẹ ni wọ́n pàpànà padà sẹ́yìn àwọn tó lọ kanlẹ̀kùn wọn. So dúpẹ́ títí ẹ̀ tó bá ti wà láyé, tó wà láàyè, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, kó má ṣọpẹ́ títí ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe máa inú mi máa ń dùn when Christmas is coming. I'm always in a very, very beautiful spirit because this is my time of giving. This is my own time. Kò ń ṣe from the bára tá a fẹ́ gbà lórí Facebook ẹ̀bí a lọ jí gba nǹkan tí ò tọ́ sí wa lọ́dọ̀ èèyàn kan. We will be taking from our own pocket nínú ìwọ̀n tí Ọlọ́run ṣe fún wa pé ṣé báwa fẹ́ jẹ àríjẹ lásìkò, a wọ nǹkan tó ń wà, a rìn síbi tó ń wà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sùn abẹ́ bridge, ọ̀pọ̀lọpọ̀ ló ń wọ̀n tí ẹ̀ nílé lórí, kò sáṣọ lára wọn. Ẹ̀rẹ́ lomi tó kàn rìn lọ ní títì níwòwò ìmí inú wọn ò ya wèrè o, kò sáṣọ tó máa dáàbò bo ara wọn ni, kò tiẹ̀ sí aṣọ, wọn sì fẹ́ jalè. Ẹ máa rí wèrè mi, á sì mú ewé, á mú gbogbo ẹ̀, á sọ mọ́ ojú ara ẹ̀ kán má bàa rí. So just be thankful nínú ìdùnnú, nínú ọpẹ́ títí ẹ̀yìn náà láti máa ṣàánú fáwọn aláìní ní December. We used to give out live chicken. So I'm not sure if the live chicken is doable this year. I'm not sure. You know, I don't do. Èmi àwa nínú team yìí, a kì í ṣe kọjá ara wa. Mo máa ṣe ṣí close group. Maybe, yeah, I've discussed this with some of the admin. We'll open close group and we are going to be initiating some of the members of the team into this closed group. They will be members that have been in the team for so long that knows the pros and cons of this very platform. Tọ́dẹ̀ ti jẹ́ ara wa, tá a dẹ̀ mọ̀ pé ara àwọn olóòótọ́ ni, kì í ṣe àwọn onímàdàrú, àwọn alágàbàgebè, àwọn òkúrọ̀ ọ̀bánilórúkọ jẹ́ bí àwọn tó ti lọ kúrò nínú ibẹ̀. Á jẹ́ àwọn èèyàn tí wọ́n responsible, mostly àwọn àgbàlagbà náà máa wà ń bẹ̀, but I will be handling it myself. It will be on WhatsApp. It's not something I'm going to dedicate to anybody láti ṣe, no. Fúnra ara mi ni mo máa ṣe, èmi dẹ̀ ni mo máa ní àwọn èèyàn tí màá add fúnra ara mi lẹ́yọ kọ̀ọ̀kan. And the only thing we're going to be discussing in there is going to be about the progress of the team, the progress of the platform, and the progress of our NGO also. That is going to be mainly what we're going to be doing there. So I don't want some people say, "Oh, didn't discuss it online." Why wouldn't us discuss it online? If we lead and others should follow, does it make any difference? Do I care? You should have known that Abike is not one that care. She's not someone that cares that much. So just allow it flow the way it is flowing. That is what I intend to do anyway, which I'll be putting into action very soon. Yes, very soon. Because I know we have a lot of trusted members and that are also very matured, understanding, some are our mothers, some are our fathers. They are looking for a way to carry, to support, but they don't want to do some things publicly. They are people that I know and that I know their number, so don't worry when it comes to that. We'll plan it and then we'll take it from there. But as for the general public, you all know our charity has a platform on its own. That's our NGO, the Abike Jagaban Helping Hands Foundation, which I believe you must have come across accidentally or coincidentally. Let me check. So I'm going to show you the Abike Jagaban Helping Hands Foundation now. Let me put this behind. Hopefully you'll be able to see. Can you see? He's on Facebook on his own. He has an account on his own. So that's Abike Jagaban Helping Hands Foundation. We have our account there to those of you that always, so we cannot find your NGO. We don't know how to locate you. That is it there. Abike Jagaban Helping Hands Foundation. And this platform is mainly for our NGO projects records. So in case there's anything you're willing to support us with and you're looking for a way to contact us, we have the contact number there. If you cannot find the contact number there, just Call me on our regular number that we used to run the chat, which is a 07448166348, or you call me on 07376044150. I repeat, 07448166348. Yes. Ẹ̀yin tẹ́ ti mọ nọ́mbà yẹn mọ̀ mi rò pé nọ́mbà wa wà that hidden, so everyone knows how they can reach out to me. If you cannot reach out to me, there are still a few very friendly and warm teammates that you can approach and that will assist you in getting across to me. So if there's anything on your mind that you would like to give out to the charity and you don't want to make it public, you just call me. Otherwise, just go straight into the charity account number, deposit whatever you want to deposit there for Christmas, just to say thank you. So if you just go in there, ẹ lọ ṣe bó bá ṣe wù yín síbẹ̀, bọ́ọ̀lù bá ṣe fi sọ́kàn yín. But then Christmas is coming, a dẹ̀ láti give away fún àwọn ọmọ kéékèèké, fáwọn àgbàlagbà, to the community. We have a plan for the lesser communities, but I don't want to mention that here. That is what I do not wish to mention here. So we have a plan for the lesser community. This platform is not those where they show off. We don't show off. We don't know how to show off. Maybe that's why some people think I've been too quiet. You're not talking about charity. It is just my nature. I wouldn't want to just speak on some strange characters because others are doing it. It is not part of me. There's a way I love to deliver my product. And if you just allow me to do it that way. But then a lot of people approach me and say, "Hey, Jay, you're not saying anything about that charity. Others, others." I say, "No, I don't do what others do. I do what others will copy, not what others do." I have always been a trailblazer, one who leads the path where others will tread. I don't like to follow the path where others have treaded before. No. I create my own path, do my own things uniquely. And if anybody wishes to copy it, then that's fine. I mean, bí ṣe máa sọ pé ojú ọ̀run tẹ́yẹ fò burúkú burúkú láì farakanra at all. Do you understand? So it's not my way, it's not my style. Just leave it the way it is. If I don't get to talk about it, you don't have to wait for me to talk about it. If you have pledged your, I mean, little token for the charity, either every month, every week, go there and do your own bit and just leave the rest. I'm not going to do what others are doing or come out to talk about charity, charity, charity when I don't have the urge to do so. I will only wait for when time permits me to come out and talk about a charity, talk about our coming project, when it's more convenient for me. So please bear with me. And like I do say earlier on about those people in my inbox, we cannot help everybody. About those of you that are in the hospital seeking for assistance, I am not going to be picking any hospital bills up for now. Pardon me. Charity with different areas that they want to concentrate. I just want to be a jack of all trade when it comes to assisting people. There are areas that I'm looking at and that I want to keep my focus for now. So if you will just bear with me. However, it does not mean that we cannot select at least one out of 100 tó bá jẹ́ pé wọ́n wà in dire need of that particular help. So it's not going to be like the way we used to do before when we ask people to pin their accounts and they will collect thousands of pounds and they will come out to deny or curse on the people that assisted them. No, things have taken different, I mean, shape, and that is the way it's going to be henceforth. So that is that lẹ́gbẹ̀ẹ́ kan. But right now, we're only focusing on the Christmas project and how to make the indigent on the street of Nigeria. When I say Nigeria, we're not staying in a particular place. We're not just having the Southwest. We are cutting all across. We may choose to go to the east tomorrow. We may choose to go to the north tomorrow. We may choose to go to the south tomorrow. It does not matter. Assistance is assistance. Kò sí bó ṣe lè pọ̀ tó with the situation of Nigeria. Ẹ lè nu poverty tó ń bá wọn fà lọ́wọ́lọ́wọ́ báyìí. So k'Ọlọ́run ṣàánú fún wa. So to those of you that believe so much in me, how are you? Happy Rufus, happy belated birthday to you. I'm sure you had fun, sis. So, as I was saying, a lè nu gbogbo nǹkan tó ń bá wọn pò l'Ékòó àtọ̀ǹtọ̀ because issue wà l'Ékòó, problem ti wà, wàhálà ti wà gidigidi gan. Wàhálà ti wà. Poverty, oh, nǹkan tó ń bá àwọn èèyàn wa pò nísìnyí with this inflation, àwọn ayé ò jẹun ẹ̀mẹ́ta mọ́ o. Wàláì tàláì. So I can imagine what the masses are going through. Well, we've been promised by the president that they are going to Ensure that everything settles well come 2024. They are just still dealing with the damages they met on ground. Hopefully things will pick up by 2024. However, we are only looking at our own little ways of helping the lesser community, those masses that does not even have voice to reach out to those people that will help them, that will bring assistance their way. We are only looking forward into helping those ones in our own little way, like we usually do every year. So, ohun tá a máa ṣe lọ́dún yìí ní nǹkan tí mò ń sọ fún yín pé so ẹ gbárùkù tì wá, ẹ support wa ní Àbíkẹ́jà. Àwa ò ní godmother, àdè ní godfather, àmọ́ a ní Ọlọ́run. Àwa ara wa náà ta dẹ̀ máa ń ṣe láti day one náà lélẹ̀, kò dẹ̀ tí ì yí padà. So tó bá jẹ́ pé lóòótọ́ ni èmi àti yín la dẹ̀ ṣe jẹ́ olóòótọ́, tá dẹ̀ máa máa ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi sí wa lọ́kàn without getting distracted by this rubbish tó ń ṣẹlẹ̀ lórí Facebook. Let's continue the way we used to do. Support the charity organization. Let's do it the way we used to do it. There are things that we have done remarkably on this platform before. We can do it again and again and again and again. We are not in race with anybody. We are not in competition with anyone as well. We are just doing our things our way, with our own money. Bó bá ṣe wọn lówó ló ṣe náwó ẹ̀sùn àbá mú kọ́ ní pé biro yìí lówó wá ká biro kọ̀ọ̀kan la fẹ́ pín ohun tágbára ọ̀ka àbá dẹ̀ ní kọ̀ǹpútà ńlé ilé kọ̀ọ̀kan la fẹ́ fún wọn bágbára wa bá kàtà bá ti ṣe account àṣẹ bẹ́ẹ̀. But then those indigents are looking out for us. They are waiting for us this Christmas. They know some help will come their way. The most important one right now is to feed the tummy before any other thing. So a lè mọ̀ gbé live chicken lọ lé ní lọ́sẹ̀ yìí o. Ó lè jẹ́ màálù la máa pa o, ó lè jẹ́ ẹran àgbò ní o, ó lè jẹ́ kíní o, but then they are going to feed on us definitely this December again. So thank you so very much. A máa retí yín. Ẹ bá wa support Abike Jagaban Helping Hand Foundation like you usually do. To gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ tẹ́ ti máa ń ṣe látẹ̀yìn, àtúndúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Àwọn kan tẹ́ ti pè mí níjẹta, wọ́n láwọn fún wa ní àná, pardon me, wọ́n fún wa ní àwọn rice. N bá máa fi tag, mo lè task gbogbo yín náà kí n sọ pé okay, you, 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 I want four, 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 four bags of rice. Bí bá máa fi kẹ́yìn 20 lásán, wàhálà ìhábọ̀ wọn, inú wọn ó dùn bàjẹ́ bàjẹ́ kábọ̀sibọ̀sí. It's not just, yes, food is the only answer right now, Auntie Joyce. Food is just the only answer right now. Ebi ń pa àwọn èèyàn, people are famished. They are famished. There is hunger. Nílùú ebi ebi lè ń dé, everybody wà lọ́wọ́ yìí ní Nàìjíríà yẹn. I pity them. I mean, the country is not even that, kò wà that convenient fún àwọn average kìíní Nigerians right now gan. Wọ́n ń grumble, wọ́n ń mú, wọ́n ń rújú o pé kí ló ṣẹlẹ̀ gangan, ká má wàá sọ àwọn mẹ̀kúnnù pátápátá. Imagine those people that lives in the village. How do they survive this storm? It is a storm, like seriously, that has come to hit the nation. Àìsí oúnjẹ, ìjì ni. Àìsí oúnjẹ, ìjì burúkú ni. Ìyàn tán bá ní ìyàn mú nílùú, ìyàn lè pààyàn, ó ń pa àwọn èèyàn. Dàtéèyàn kan bá wà nulẹ̀, ọmọ tó ń retí gan ò tí ì rówó mọ́tò tó máa fi gbọ́kadà débi pé àdọ́dọ̀ ẹ̀ lọ fún lóúnjẹ. Ṣé ebi ò ní pa àwọn arúgbó kú sínú ilé? So please, let's put ourselves in that situation and let's do, I mean, what is right with our kind heart, out of our kind heart. We have done it before, we can do it again. So that is why I said, okay, I'm going to come out and attend to all, and approach all of you today. They ẹ má gbàgbé o, Christmas is around the corner, is knocking again. Let's do it the way we used to do it. And may the Lord Almighty continue to bless you. To that woman that gave us rice, God bless you. She just called me and said, "Auntie Abike, a fẹ́ fún yín ní bag of rice." So it's not too many, but at least it's highly appreciated that at least someone could think of giving us one bag, two bag, without me. It wasn't even my own gesture. She was the one that called me to say, "Auntie Abike, it is that time again that we used to give away. This is my own. Mo ti ṣe síbí báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ra nínú oúnjẹ tẹ́ máa fún àwọn èèyàn." I was so impressed. I was so happy. Many more people like that will call us and say, "Oh, ẹ gba 10 bags, ẹ gba six bags, ẹ gba five bags, ẹ gba semo." They can also put the money in the charity account to say, This is our own little quota just to support your NGO for this year. So the Christmas period is not one that will go by without us giving out in this team. We are a team, we are a family. We've been doing this together for a very long time, and I'm sure you're not tired. Now, I know I've not been chasing it up. I've not been talking much about it. Just try and understand that there are times that we have our own personal issues, or we just want to be out of this social media thing, just for the sake of your own peace of mind, which is what I have been doing. I know how to get my peace. If anyone comes out and say, "Ah, àwọn wá bash Àbíkẹ́, àwọn ń bú Àbíkẹ́," ẹ kàn máa rẹ́rìn, because you see, ẹni tí wọ́n bash me, if it is me, the CEO and founder of the no cyberbullying thing, then they are just wasting their time. I am not an easy target for anybody. I am not one that will get steered with little pinch. Except I just, èmi fún ara mi kàn fẹ́ bẹ́ẹ̀ ṣe rí ẹnu, kàn mí kí n bẹ́ẹ̀ ṣe rí ẹnu. I can't be easily dragged out. I know my onions. Except I just want you to know pé irú ẹ̀kọ́ o kò tiẹ̀ ń ṣe irú ìwọ. Ìpàkọ́ mi ò kí ń gbọ́ ṣùtì. Ìhun tó bá ní ẹlẹ́gàn bàbá wọn lára, àwọn náà mọ̀ nǹkan tó ń bù wọ́n jẹ. But it will not be me that will be coming out, lower myself to their level and be responding word for word every time. Except mo kàn máa ń ṣeré ẹnu. You know, at times when people say, "Oh, lè ṣe kíní kan," mo kàn máa ń mú wọn ṣeré ńgbà mí. Not because I would like to dedicate my entire precious time to them. No. Mo ń busy. Tẹ́ bá rí mi pé ẹ̀rí mi ń ta, mo busy. Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní màá tún ráyè tó bá tó di Sunday, Monday and Tuesday again. Then come Wednesday, Thursday, Friday, Saturday, 4 days, I'm off again. Tí n bá tètè ráyè lọ́wọ́ ìrọ̀lẹ́, máa lẹ̀ pátápátá. Mo wá lè ṣe in between those days. Otherwise, are you permit me, because mo busy, I have other things that is taking my time to the glory of God. So kò ṣe gbogbo ìgbà ni màá máa fò bọ́ta lórí social media. No, gone are the days now. I told you monetization, I don't think it will be for me if it is to be turning on my camera. Kí jíjẹ mímu mi wà níbi tó le, kí kó jẹ́ pé mo kàn ń ṣe reality show ni. I'm not sure if I'm gonna get the money, because I'm not someone that I love to, I mean, appear with my face just like that four times a day just because mo fẹ́ gbowó lọ́wọ́. I rather find the other means of livelihood than come out here four, five times a day. Kò lè work for me. It won't work. I can imagine what will happen to those people if monetization is ever taken off Facebook. Their life will be grounded. Straight off. What are they going to be doing? Before people pay to create content. Now everybody is using the free live chat. They are not paying. They create their content there. You know, I'm not talking about those ones in Nigeria, those responsible ones. I'm talking about those ones on Facebook. Tó máa ń ṣẹ̀kẹ́ bú búyàn rárá bú bully, thinking they are someone in life. I beg to differ from them. It's not going to work with me. I'm not someone that anybody will get pushed out and I will be out four or five times a day because I want to get monetization. No, my family needs me more than I actually need myself more than appearing on Facebook four or five times a day. Even if it's just lock up my door, kí n má rí bí lọ pàápàá, kí n kàn máa gbọ́ jazz, kí n máa sọ, kí n máa jẹun nínú ilé mi. I am okay with it. So that ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá rí mi báyìí, ìyá lè máa wà ń bẹ̀. Mo lè ṣe reels, máa kàn jù sí, màá bá wọn ṣe reels lẹ́kọ̀ọ̀kan. But even with the reels, am I getting monetization? Am I doing it for? No. I am only making my face available for my loved ones to see that I am fine. There's still beautiful content out of this lady here. It doesn't have to be monetized, but we are still here. Marking our register is what it is called, not because of what we get in return. However, Ọlọ́run ò jẹ́ ká yẹ ẹ̀yọ lára wa. Yorùbá bọ́ta ṣáláwọ̀, ó jọ pé kù díẹ̀ káàtó, ó jọ pé kò sóúnjẹ nú ẹ̀, ó jọ pé kò ra aṣọ wọ̀. No. Àṣìmàmà bọ́tà beautifully by náà ni by the special grace of God. Àṣìmàmà bọ́tà by beautifully ní sọ Ọlọ́run ní fi jíjẹ múmu tàwa yìí síbi tó lè síbi ṣoṣo. Pardon me, I need to pick this call. Just one second, ẹ má bínú. Hello? Oh my God. I have told these people to call. I've told these people to call me, but then I'm gonna be on a live chat. They should just drop me a message.
Pé màá sáré gbọ́ nǹkan tán bá ní láti sọ. Anyway, ẹ má bínú, mo ńlá sweet ni. This sweet is very good if you have cold, if you have sore throat. It's really nice. Fisherman's Friend, really, really nice. Oh my God. Ellie? Yeah. Ẹ pè mí sìn. Oh, really? Ṣé wọ́n ti lọ síbẹ̀ yẹn? Okay. Okay, kò ṣe àwọn fídíò yẹn kò send ẹ̀ sí mi. But ibi tó yẹ kó kọ́kọ́ lọ ń kọ́ the red one. But mo nǹkan tí mò ń sọ fún ẹnìyẹn sí nígbà tẹ́ ẹ̀ lọ sí, mo sọ yẹn pé other side of the road. Ṣebí nǹkan tí mò ń sọ fún ẹnìyẹn? Ṣé Chevron ni? Before Chevron. Okay, Lekki Phase 1 lẹ́gbàá jáde. Okay, jẹ́ kí n ṣe tán lórí live chat kan máa send the video sí mi. I'll call Bobby back. Just send me video. All right. Oshe. Pardon me, guys. That's a very important call. Mo rán àwọn ọmọ kan níṣẹ́ ni mi dẹ̀ nífẹ̀ẹ́ kí wọ́n. Yes, okay. Thank you, Sajele Sarah. Thank you. Pardon me. Oh, you can hear the person on the other side. Okay, that's fine. That's all right. They are trying to get my attention. And if I don't return the call, they will keep calling and distracting us here. That's all right. So, if you have any idea for Christmas giveaway, you can also chip it in. Just call me on the phone and say, Queen AJ, in combine, mo feel, you know, ideas are actually welcomed. I mean, we all get to see what is happening in our nation, in our country, in Nigeria, in Lagos, in wherever we live. And you may have your own way of saying, AJ, ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan báyìí for this year. You will be more than welcomed. Pardon me, one second again. Hello? Hello? Ibo ló wà? Hello? Okay, shop wọn àbí? Okay, well, quality ẹ̀. Then the other side tó yẹ kó lọ ńkọ́? Okay, mi ní pẹ́ ṣe tán, máa pẹ́ padà, ẹ lè máa lọ kọ́ ẹ kàn máa chat mi kẹ́dẹ̀ máa send àwọn videos yẹn sí mi. Mo ti bá kinní náà sọ̀rọ̀ ńsìn. Alright, ó ṣé. Pardon me, pardon me. See, I tell you that this is how I get busy. At times it's all day on the phone. At times it's just all day. Mi ò kí ń gbé kọ́ tá bá gbaṣẹ́, I have to have people that will represent me. Àbí tí n bá fẹ́ lọ ṣe nǹkan, I have people that I send here and there. So ẹ má bínú sí mi. Thank you, Kike Sunday. Thank you so very much, Sholape. Thank you, everybody. I am well. Ẹ ṣé, ṣàlàáfíà ní gbogbo yín náà wà. You all are looking pretty too from your profile, even though some of you are using my profile. Sholape, Akishola, how are you, my darling sister? Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà. I am well. Ẹ ṣé gan ni. Mo lọ fa ìta ó jó mi lọ́wọ́. Ita got my hands burnt. Timmy was there, and I was trying to see. Mo gbé súnmọ́ báyìí. Ìta tọ́ ẹ̀ bathroom. Ó ṣe gbogbo ara mi ni. Eh? Anyway, as I was saying, ẹ má gbàgbé. Now let me quickly educate those of you that feels bullied on the space. A lot of people look at me and they say, "Oh, AJ, we feel for you. Ojú gbogbo wa ló ṣe kìnìkan kìnìkan." AJ has very thick skin. I did not just create this no cyberbullying course without me test driving The heat of my body first.